Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Ǹjẹ́ bó ti jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, ẹ̀ka yẹn náà la tó wà tí a tó ti ń sọ fún pẹ́kú dédé àsìkò ìsà. Ẹ̀ka yẹn náà la tó wà tá a ti ń sọ fún yín pé ẹ tún kú àmójúbà wa lórí àkọ́tún ètò yín o, ètò yín, ètò wa eléyìí tá a pè ní ọ̀rọ̀ tó ń lọ jákèjádò àgbáńlá ayé. Ọmọ ojúmọ́ kan àṣà kan rèé, ojúmọ́ kan èdè kan, ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan ni. Ẹ tún kú lé o lórí ètò yìí, QH Radio Studio. Ah, ibo la bá ti bẹ̀rẹ̀? Ẹgbọ́n wọn lépo tún ti wọ́n sí ní Nàìjíríà. Wọ́n lépo tún ti kò, ó tún ti fò kúrò níbi tó wà tẹ́lẹ̀. Wọ́n ló tún ti fò kúrò bẹ́ẹ̀, epo tún ti wọ́n sí ní Nàìjíríà. Ẹgbọ́n, ṣé lóòótọ́ ni? Ó dàbí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn celebrity ni wọ́n ti fẹ́ máa fi ẹ̀hónú wọn hàn, tí wọ́n ti fẹ́ máa fi ọ̀rọ̀ ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kó tó di pé mo máa sọ nǹkan tí Ìyábọ̀ Òjó sọ, ẹgbẹ́ ẹ jẹ́ kájọ bira wa léèrè. Ẹjọ́, ẹ bá mi ṣíà prógráàmù yìí dáadáa. Inú wa dùn nígbà tá a gbọ́ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n àwọn nǹkan tí ó fẹ́ máa ṣẹlẹ̀ báyìí, ó jẹ́ nǹkan tó yẹ pé ó fẹ́ máa rú wa lójú o. Nínú eléyìí tó jẹ́ pé a sì ń fẹ́ kí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kan bá wa wo òye sí i. Ọ̀rọ̀ tó fẹ́ máa ṣẹlẹ̀ yìí ò yé wa mọ́ o. Wọ́n lè pọ́ tó ti wọ́n, wọ́n ló ti kúrò ní 500, ó ti di 600 and something. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Tó bá jẹ́ pé lóòótọ́ ni, àmàlẹ́ máa bá lọ báyìí. Ìdí nìyẹn tí mo fi ní ẹ bá wa ṣíà program yìí fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kó kàn wọ́n lára gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Ọ̀rọ̀ ńlá nìkan tó ń ṣẹlẹ̀ yìí, ó dẹ̀ ti di àpérò fún gbogbo wa. Ó ti di nǹkan tó jẹ́ pé gbogbo wa la gbọ́dọ̀ sọ̀rọ̀ sókè. Bí gbogbo wa ṣe dunnú nígbà tí bàbá wọlé pé ààrẹ tọ́ gbogbo ìlú dìbò yàn, tá a gbọ́ pé Tinubu ni, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ló pàtẹ́wọ́, tínú wọn dẹ̀ dùn. Àmọ́ àwọn aráàlú ti ṣe tiwọn o. Ó wá kù sọ́wọ́ ààrẹ wa láti fi dáadáa san dáadáa tí àwọn èèyàn ṣe fún wọn padà. Ẹ̀yin olólùfẹ́ wa, kó tó di pé mo máa tẹsẹ̀ bọ inú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, kó tó di pé mo máa ti ẹsẹ̀ bọ inú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ kí n sọ fún gbogbo ẹ̀yin èèyàn tó bá jẹ́ pé ẹ fẹ́ ra nǹkan lókè òkun, bóyá ẹ fẹ́ sanwó iléèwé ọmọ yín lókè òkun, àbẹ́ fẹ́ ra ilé, àbẹ́ fẹ́ ra mọ́tò, àbẹ́ fẹ́ ra àwọn machineries kan, àbẹ́ fẹ́ ra àwọn ọjà kan tó jẹ mọ́ kẹ́ ẹ send owó lọ sílùú èbó, bóyá ẹ̀rù wá ń bà yín láti send owó kówó yín má lọ pòórá, iléeṣẹ́ kan bẹ tí wọ́n ní ká bá wọn sọ fún yín wípé ẹ̀yin ẹ̀ kàn pé àwọn kẹ́ẹ̀dẹ̀ sọ nǹkan tẹ́ ẹ fẹ́ rà, àwọn máa bá yín rà á. Tí wọ́n bá ti bá yín rà á, ẹ̀ẹ́dẹ̀ farabalẹ̀ sanwó yín fún wọn pẹ̀lú ìrọ̀rùn. Gbogbo nǹkan kí nǹkan tẹ́ ẹ bá fẹ́ rà nílùú òyìnbó, bóyá ẹ fẹ́ ra lé ni, ẹ fẹ́ ra mọ́tò ni, ẹ fẹ́ sanwó iléèwé ọmọ ni, ẹ fẹ́ ra àwọn ọjà kan ni, anything tẹ́ ẹ bá ti fẹ́ rà nílùú òyìnbó tí ẹ̀rù dẹ̀ ń báyìí láti send owó kówó yín má lọ pòórá tàbí kówó yín má lọ, iléeṣẹ́ kan ti gbé opportunity kan kalẹ̀. Moa Choice ni wọ́n ń pè wọ́n, MOA, Moa Choice Limited. Wọ́n ní ẹ̀yẹ kan pé àwọn kẹ́ẹ̀kan sọrúfẹ́ nǹkan tẹ́ fẹ́ rà lókè òkun, àbówó iléèwé ọmọ, àbí gbogbo nǹkan tó bá jẹ mọ́ kẹ́ ẹ send owó sí abroad, wọ́n á bá yín rà á, wọ́n á bá yín sanwó náà, ẹ wá farabalẹ̀ sanwó yín padà fún wọn. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè iléeṣẹ́ Moa Choice Limited sórí nọ́mbà yìí: +447 514 233287, +447 514 851 4233287. Ẹgbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +447 514233287. Nọ́mbà yẹn lè pè wọ́n sí iléeṣẹ́ Moa Choice Limited, tàbí kẹ́ẹ̀kan sí wọn lórí wẹ́bsáìtì wọn, www.moa-choice.com. Ó parí. Ẹjá tẹ̀wájú lórí ètò. Ẹ̀yin olólùfẹ́ wa, nǹkan tá à ń try láti sọ òun ni pé ká fi rere san rere. Kódà gan nígbà míì táwọn èèyàn bá ṣe búburú, ká fi rere san padà, nítorí pé ilé ayé kò lọ títí. Ọ̀rọ̀ yìí ni a fẹ́ fi sọ̀rọ̀ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti fẹ́ mọ̀ kanra o. Kódà gan a rí lára àwọn tó dìbò yàn yín, lára àwọn tó dìbò fún yín, ṣùgbọ́n tó jẹ́ pé ara ti fẹ́ mọ̀ ni wọ́n báyìí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣíà prógráàmù yìí dáadáa kó kọjá lọ sọ́dọ̀ ààrẹ wa láti lè tètè pè wọ́n ṣàkíyèsí wípé àwọn èèyàn ti fẹ́ mọ̀ kanra o. Ẹ dákun, ẹ wá jẹ́ kí n ka ìròyìn ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n kà á fún yín, ẹ jẹ́ n kà á fún yín. Bàbá Wándé, Bàbá Wándé, Ìyábọ̀ Òjó àtàwọn gbajúmọ̀ míì wọ́n kérora jáde lórí jálá epo tó di 617. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ẹ̀ rèé. Wọ́n ní ẹni tó jẹ́ àgbà òṣèré tíátà Yorùbá, Karim Adépọ̀jù, tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Bàbá Wándé, wọ́n ti ké sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu o láti wá ojútùú sí bí owó epo bó ṣe gbé owó lórí, èyí tó jẹ́ pé ó ń mú ìnira bá ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà. Ariwo tí wọ́n pa jáde yìí òun ló ṣokùnfà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tán náà tó fi ń jáde, tí wọ́n fi ń jáde, tí wọ́n fi ń jáde. Àkọlé tí ìròyìn yẹn gbé gàdàgbà gàdàgbà, ó ní Bàbá Wándé, Ìyábọ̀ Òjó àtàwọn gbajúmọ̀ míì wọ́n kérora jáde lórí jálá epo tó di 617. Àgbà òṣèré tíátà Yorùbá Karim Adépọ̀jù, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa ń pè ní Bàbá Wándé, wọ́n ní wọ́n ti ké sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu o láti wá ojútùú sí bí owó epo bó ṣe gbé owó lórí, èyí tó mú ìnira bá ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà. Yàtọ̀ sí Bàbá Wándé, Ìyábọ̀ Òjó náà tó ti fi ohùn ránṣẹ́ sí Tinubu lórí ọ̀rọ̀ náà. Àwọn ọ̀rọ̀ wọ̀nyí ló ń jáde lẹ́yìn tí bẹntiró tó dédé fò kúrò ní 500 tó sì kọjá lọ sí 617. Ìyà ń jẹ mẹ̀kúnnù, Bàbá Wándé ló sọ bẹ́ẹ̀. Nígbà tó rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Tinubu, Bàbá Wándé sọ pé ìdùnnú òun àti ọ̀pọ̀ ọmọ Yorùbá èló jẹ́ wípé Tinubu gorí oyè, àmọ́ ara ni àwọn èèyàn púpọ̀ jù. Bàbá Wándé wá sọ, ó sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní mọ́tò ni wọ́n rí mọ́tò lò mọ́, wọn kò lè gbé ọkọ̀ náà jáde mọ́, nígbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tálákà tí wọ́n ń sùn nínú ebi látàrí ọ̀wọ́n gógó oúnjẹ. Ó ní bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀wọ́, ẹ bá wa tún òkè ṣe o, ìyà ń jẹ mẹ̀kúnnù o, ọ̀rọ̀ epo yìí wàhálà ní o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn àwọn ló jẹ́ pé wọn ò lè gun ọkọ̀ mọ́ tí wọ́n gbé ọkọ̀ wọn sílé. Nǹkan kò ṣeé rà lọ́jà nítorí pé epo ti gbówó lórí, oúnjẹ kò ṣeé rà lọ́jà mọ́ nítorí pé ó gbówó lórí. Ẹ bá wa ṣí ọ̀nà kí wọ́n lè máa kó oúnjẹ wọlé. Ìyábọ̀ Òjó náà bó náà ṣe gbé ọ̀rọ̀ náà lọ́wọ́ ìsàlẹ̀ nìyẹn o. Ìyábọ̀ Òjó náà bá gbé ọ̀rọ̀ náà lọ́wọ́ ìsàlẹ̀, ó ní gbogbo nǹkan ló ti gbówó lórí. Ìyábọ̀ Òjó ló sọ bẹ́ẹ̀. Ìròyìn sọ pé nínú àtẹ̀jáde kan lójú òpó Instagram rẹ̀, òun ni Ìyábọ̀ Òjó ti sọ pé ọ̀wọ́n gógó epo, oúnjẹ àtàwọn nǹkan míì òun ló ti ń dá wàhálà lẹ̀. Ìyábọ̀ Òjó sọ pé gbogbo nǹkan ló ti wá wọ́n báyìí nígbà tí àwọn ń rí owó díẹ̀díẹ̀ nígbà tí àwọn tó ń rí owó díẹ̀ wọ́n ń kérora, kí wá ní kí àwọn tálákà ó ṣe o. Dọ́là ti di 833, pọ́ùn ti di 1,045, nígbà tí epo bẹntiró jẹ́ 617.
Yàtọ̀ sí àwọn òṣèré méjèèjì yìí, àwọn òṣèré míì bíi Bùkúnmi Olúwaṣínà náà sọ pé ó tó gẹ́ o. Tí ẹ kò bá gbàgbé, Ìyábọ̀ Òjó wà lára àwọn gbajúmọ̀ tó tako ìyànsípò Bọ́lá Tinubu gẹ́gẹ́ bí ààrẹ, èyí tó túmọ̀ sí pé nǹkan tó sọ ó fẹ́ máa jánà, èyí tó mú kí ó di ọ̀tá ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ Tinubu. Àmọ́ lára àwọn òṣèré tó ṣe àtìlẹ́yìn ojúkáyé fún Tinubu, òun ni Tóyìn Abraham, Ọláìyá Igwe, Jídé Kòsọ́kọ́, Saheed Balógun, Dàmọ́lá Ọlátúnjí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ariwo pé nǹkan ti lé, ọ̀rọ̀ òsì wàá rọgbọ mọ́, ìlú ti fẹ́ máa dàrú, òun làwọn òṣèré ń pa o. Ẹ̀yin èèyàn, ó dàbí ìròyìn eléyìí tá a ná gan lásìkò ìta ní pé ká taari fẹ́yìn èèyàn. Ẹ bá wa ṣí ẹ̀ dáadáa o. Ẹ jẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu mọ̀ pé ara ní àwọn èèyàn o. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat òun ló kọ́ mi. Ẹ ṣé o.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.